Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ yí ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Olórí Aláàfin kan kú lẹ́yìn oṣù kejì tí Ọba Adéyẹmí wájà. Lẹ́yìn oṣù 2 tí Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí kẹta wájà, ọ̀kan lára àwọn olórí àgbà, Olórí Kafayat Adéyẹmí náà kí dúníyàn wípé ó dìgbà. Nígbà tó fìdí ikú náà múlẹ̀ fún BBC News Yorùbá, ọ̀kan nínú àwọn ọmọ Aláàfin, Ọmọbabìnrin Arẹwà Adéyẹmí ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní olórí náà kú sí. Ọmọọba Adéyẹmí ṣàlàyé pé ojú oorun ni Olórí Kafayat wà tí ọlọ́jọ́ ti dé bá a, láì ṣe àárẹ̀ tàbí ṣe àìsàn kankan. Kò sí nǹkan kan tó ṣe wọ́n, kódà wọ́n ti ṣe eré amárayá òwúrọ̀ tí wọ́n máa ń ṣe ní ojoojúmọ́ kí wọ́n tóó papòdà. Ta ni Olórí Kafayat Adéyẹmí gan-an? Olórí Kafayat Adéyẹmí jẹ́ ọ̀kan lára àwọn olórí àgbà fún Aláàfin Adéyẹmí tó darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ nínú oṣù kẹrin ọdún 2022. Olórí Kafayat ló kọ́kọ́ bí ìbejì fún Aláàfin Adéyẹmí. Bákan náà ló jẹ́ ìyá Ọmọọba Adébáyọ̀ Adéyẹmí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí D-Gov tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun náà ló kọ́kọ́ bí ọmọkùnrin fún kábíyèsí. Ní nǹkan bíi ọdún 4 sẹ́yìn ni Olórí Kafayat kó lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́dọ̀ Táyé, ìkan nínú àwọn ìbejì tó bí fún Aláàfin. Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.